Aláròye máa wí o.
Lẹ́yìn ọjọ́ 5 lákàtà àwọn ajínigbé, ìyálọ́jà 11 tí wọ́n jí gbé gbòmìnira ní Kwara. Wọ́n ní ẹni tí yóò ròyìn ogun kò ní í kú sógun. Ọ̀rọ̀ yìí ló ṣe mọ́ àwọn ìyálọ́jà 11 pẹ̀lú ọmọ ọdún 2 kan táwọn agbébọn jí gbé lọ́nà Àjàṣẹ́-Èpò sí Òkè-Ọdẹ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún 2024 yìí, tí wọ́n sì ti wà lákàtà wọn fún ọjọ́ 5 gbáko, ṣùgbọ́n tí wọ́n gbòmìnira láàárọ̀ kùtù ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 21 oṣù karùn-ún yìí. Aláròye gbọ́ pé àwọn ìyálọ́jà ọ̀hún ni wọ́n lọ́ọ́ tajà lọ́jà ìlú kan tí wọ́n ń pè ní Òkè-Ọdẹ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara, ṣùgbọ́n nígbà tí wọ́n ń darí padà ní nǹkan bíi aago 6 sí 7 alẹ́ ni àwọn agbébọn náà dá wọn lọ́nà tí wọ́n sì kó gbogbo wọn sí inú igbó. Lẹ́yìn ìgbìyànjú àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá àti fìjìláńtẹ́ ni wọ́n dóòlà wọn lọ́jọ́ Ajé Monde ogúnjọ́ oṣù yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara DSP Èjìrẹ́ Adétòun Adéyẹmí fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún akọ̀ròyìn wa lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 21 oṣù karùn-ún yìí. Ó ní pẹ̀lú akitiyan àwọn ẹ̀ṣọ́ aláàbò, ìyẹn ọlọ́pàá àti fìjìláńtẹ́, àwọn ti dóòlà àwọn arìnrìn-àjò 12 kan tí wọ́n jí gbé lọ́nà Àjàṣẹ́-Èpò sí Òkè-Ọdẹ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara. Wọ́n sì ti darapọ̀ mọ́ mọ̀lẹ́bí wọn, àti pé wọ́n ti gbé àwọn tó fara pa lásìkò tí wọ́n ń dóòlà wọn lọ sílé ìwòsàn jẹ́nẹ́rà tó wà nílùú Sàárẹ̀. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara Victor Ọláìyá ti ní gbogbo àwọn tó hùwà ìbàjẹ́ náà kò ní lọ láì jìyà. Bákan náà ló rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n máa wà ní ojúlalákànfí ń ṣọ́rí. Ó ní tí wọ́n bá ṣàkíyèsí ìwà àìtọ́ lágbègbè wọn kí wọ́n fi tó àwọn ẹ̀ṣọ́ aláàbò létí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.